Wọ́n sọ fún mi, wọ́n ní àwọn kan ń sọ wípé wọ́n ti ń sọ̀rọ̀ jù pé àwọn Fantastic Media wa wọn mọ̀ ju àlàyé. Wọ́n sọ pé wọ́n á sọ pé wọ́n sọ̀rọ̀, wọ́n ṣà ń sọ̀rọ̀ sọ̀rọ̀ pọ̀rọ̀ wọn ti pọ̀ jù. Nígbà tí mo gbọ́, mo ní ó mà ṣe o, wọn ò ráyé wá rárá o, wọn ò rí ayé wá rárá, orí wọn ti dàrú pátápátá. Èyí tó wá wọ̀ọ̀sì náà ọ̀rọ̀ wọn ni pé olódo ni wọ́n, wọn ò ní làákàyè kan bó tilẹ̀ wù kó kéré mọ́, orí wọn kú gidi. Kí náà sọ ná? Ṣé àṣà tiẹ̀ sì sọ̀rọ̀ rárá ṣá? Ní tẹ́ ẹ̀ gbọ́ ń pa ẹ̀ rí, ní nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀ rí, tí ò sí ẹni tó gbọ́ rí nígun mẹ́rẹ̀ẹ̀rin DIY, kò sí ẹni tó gbọ́ rí. Ká má tiẹ̀ tí wàá sáwọn another nation, àwọn tiẹ̀ ṣì wà ní òkùnkùn gidi, kò sẹ́ni tó gbọ́ rí. Ọlọ́run ṣàánú fún wa, ó ń fi òye nǹkan yé wa yé wa. Ẹ rò pọ́rọ̀ lásán ni, ó lọ́rọ̀ lásán ní gbogbo nǹkan tó ń sọ. Ọlọ́ni ẹ̀ ń sọ̀rọ̀ jù. Mo ní àhẹ́n, ṣé mo rí pé àìmọye, mo sọ fún ọ, mo ní àìmọye èèyàn torí ẹ kú dànùdànù, orí wọn dẹ̀ǹtì bàjẹ́. Kí ló mí nǹkan sọ̀rọ̀ jù? So which means pé ò lọ léèwé nìyẹn o. Àbí kí ló fẹ́ lọ máa ṣe léèwé? Ṣe bọ́rọ̀ ni ẹni tó máa kọ́ ẹ ń sọ, ó máa sọ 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 náà ni. Ṣebí tó mọ̀ ní òun náà ń kọ́ ẹ, so wọ́n máa máa sọ náà ni nàá títí ó máa fi yí ẹ. Tó bá tún yí ẹ, wọ́n á tún continue láti máa sọ. Àbí kí ló lọ́ ń ṣe léèwé? Ṣebí tó mọ̀ tí ò yẹ náà sọ fún ẹ, náà ń ṣàlàyé fún ẹ, tán dẹ̀ dákẹ́, tí tíṣà ò dákẹ́. Àbí kí ló ń lọ school lójoojúmọ́ fún? Tó bá yẹ pé ẹ ẹ ok, o ti kọjá age tó ń lọ school, so òfo ní gbogbo iléèwé tó lọ ń gbà ká tẹ mọ̀ pé òfo náà ní gbogbo ń tọ́kọ́ ná. So àwọn ọmọ ẹ tó yẹ pé ọlọ́mọ ọmọ àwọn tó ń rán lọ school ńkọ́? Àbí tó ń rí i pé wọ́n ń lọ school? So kí náà lọ ṣe? Wọ́n lọ ṣe ẹ, wọ́n lọ waste time wọn nìyẹn. Nígbà tó bá feel pé ẹ wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀, ṣá máa ń repeat kankan ni? Tá a bá repeat ẹ, ò lè rí ká gbé kalẹ̀ ní the same style, a tún máa gbé gbọ̀nà míì ni. So báwo nìyẹn ṣe jẹ́ pé ẹ wọ́n ń sọ, wọ́n ń sọ? Sórí pò ráyé wá, ẹ̀yin tán lẹ́ ń sọ ẹ̀ ráyé wá, ayé yín bàjẹ́ pátápátá, orí yín kú pa, làákàyè kínkínní tí á yán lásán ẹ̀ ní, even tí mosquito ẹ̀ ní. Orí ń ṣe burú báyìí, kí ló ṣe yín? Ẹ kàn máa lanu, ẹ sọ̀rọ̀ gbà ọ́, ọ̀rọ̀ tó máa jẹ́ àkóbá, tó máa jẹ́ ìbànújẹ́, tó máa jẹ́ ìparun fún yín. Ẹ rorí kẹ tó sọ̀rọ̀ ni. Ẹ ń ṣe IYP now, ẹ kàn sọ Yorùbá ni, ẹ ń ṣe IYP láíláí. Mo ti sọ àṣírí tó wà nù tán pẹ̀lú ọmọlúàbí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ àṣírí yẹn. Mo fẹ́, torí ẹ̀ ni mo ṣe ní dandan, mo fẹ́ ṣe fúnra mi, mi ò fẹ́ stress àwọn Fantastic IYP Media team. Ẹ máa gbọ́ ohun tó ń jẹ́ ọmọlúàbí, àṣírí tó wà nù, ẹ máa gbọ́. Ṣàpé ńgbà tó ní káàkó gbọ́ àṣírí tó wà nù orin iṣẹ́ àgbẹ̀, ó ya everybody lẹ́nu. Ẹ̀mí gan ò mọ̀, ká má parọ́ tanra wa o. Kẹ má rò pé a mú àmọ́ àbà Ọlọ́run ló sọ fún mi, Ọlọ́run ló ń sọ gbẹ̀ fún mi. Torí mo máa ń sọ, mo tún tún sọ, ká pé gbogbo ohun tí mo mọ̀ ń sìn, mo mọ̀ ń gbà yẹn ni àá ọ̀nà tí mo gbé ọ̀rọ̀ mandate ọkọ mi gbà, ọ̀nà yẹn kọ́ ni màá gbà, ó tún níbi tí màá gbà. Mo mọ̀ pé wọn ò ní rí pa bọ̀ tó yọ Ọlọ́run. Ṣe rí pé àwọn ẹlòmíín wọ́n kàn máa ń sọ̀rọ̀, ó jábọ́ lẹ́nu wọn. Ẹ̀ wọ́n sọ kí náà kí a máa máa sọ ni. Ìwọ tétí ẹ, tétí ò bá fẹ́ gbọ́, tétí ẹ ti di, ẹ má gbọ́, àfọ̀ṣẹ gbọ́ náà. Àbí òkè ìwọ tó jẹ́ pé àwa tá a máa ń travel, tẹ máa lọ sí desk láti lọ béèrè question, ṣe mọ iye adúrò èrò tó máa ń lọ sí àwọn desk yẹn láti béèrè? Tán bá ti ṣàlàyé fẹ́lẹ̀, ó lè jẹ́ nǹkan tó ṣẹ̀ sọ fẹ́lẹ̀, ẹlòmíì tó next online yẹn náà máa tún béèrè the same thing, ẹlòmíì máa tún, àbí even kàtẹ́ tí máa lọ airport, banks ńkọ́? Ó lọ sí bank àbó lọ sí anywhere, àwọn tó bá tán ń ṣiṣẹ́ kọ́ máa dáwọn èèyàn lóhùn, the same thing ẹlòmíì béèrè o. Kò dẹ̀ tó bẹ́ẹ̀ kó sọ pé àṣẹbí èèyàn tó lọ sí iṣẹ́ ìbéèrè ni à òun tó jọ́jú ẹjọ́ wo lòun tó ṣe bí iṣẹ́ ẹnìyẹn gbà tí wọn ò mọ̀ òun láti ṣàlàyé. Ẹni tó bá béèrè nǹkan lọ́wọ́ ẹ, ó fẹ́ mọ̀ ni, ó fẹ́ mọ̀ ló ṣe ń béèrè.
Ká má tí wàá sọ pé ìwọ tí ò ń kọ́ ẹ̀kọ́, kí ló ń jẹ́ pọ́n kọ̀yàn lẹ́kọ̀ọ́? Ò ń kọ́ nǹkan tó mọ̀ ní. Kábíyèsí Ọlọ́run, ayé àwọn arábíì ti bàjẹ́ pátápátá. Amúnisìn ti báyé wọn jẹ́, kò tiẹ̀ àwọn ilé yóò lè kú ònú òkùnkùn yẹn. Irọ́, wọ́n ti jìnnà sínú òkùnkùn gidi. Ìmọ́lẹ̀ téèté ó jìnnà sí wọn. Wọn ń rorí ẹ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì sọ̀rọ̀ rárá. Ókè, ọdún mélòó la ṣe fi sọ̀rọ̀? Ọdún mélòó la fi sọ̀rọ̀? Ẹ fi compare sí iye ọdún tó ní kálukú ti wà nínú ìdè, inú òkùnkùn, inú ìdààmú yìí, Ọlọ́run tó yọ àwa IYP kúrò. So ẹ wo kí kò tiẹ̀ sí ratio kankan tẹ fẹ́ àbí percentage, kò tiẹ̀ ṣe kò gbé kò hard to o ò lè gbé wọn ra wọn àbá àwọn ṣe ń sọ bẹ́ẹ̀ bá gbé sórí scale, kò wọ̀n rárá, kò sí. Ẹ wo adúrú ọdún tán ti gbéra wọn, tán ti gba ìjẹ́ èèyàn, tán ti fira wọn sínú òkùnkùn, tán ti ẹ wo orú adúrú ọdún yẹn. Ẹ wá wo ìgbà mélòó ni a sì fi ń sọ̀rọ̀? Kí la dẹ̀ ń sọ? Àsọ̀rọ̀ játijàti, à ń sọ̀rọ̀ àlàyé fún ara wa, ntọ́lọ̀ fi ń yé wa, ọ̀nà tọ́lọ̀ ń tọ́, ìmọ́lẹ̀ tó ń tọ́ wa sí. Tó o bá dẹ̀ mọ̀ tọ́, o ò lè wà set free. Báwo ló dẹ̀ ṣe fẹ́ mọ̀ òótọ́? Ṣé wọ́n máa sọ fún ẹ, wọ́n máa fi hàn ẹ́ ní, wọ́n máa kọ́ ẹ ní láti mọ̀ ọ́. Ibi information ní táwọn amúnisìn ní information is power. Kí ló tán ṣe pé ń power? Torí ìtúsílẹ̀ ní now, torí ibi tó ti máa mọ̀ òótọ́ nìyẹn. Information tó bá gbọ́ ló máa tó àṣírí fún ẹ, ló máa set ẹ free ní tó gbọ́ rí tó mọ̀. Wọ́n sọ bí ẹ̀kọ́, bí ìtọ́sọ́nà wá ní ẹ one second. Orí yín ti dàrú, honestly, mi ò ráyè yín. Mo kàn ní kí n sọ ni kẹ́lòmíì má lọ máa káṣà wọn, torí ẹ jẹ́ ká máa ronú jinlẹ̀ dáadáa. Ẹ wo iye ọdún tá a ti wà nù problem yẹn, ẹ wá wo iye ọdún tá a sì fi ń sọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀, àìmọye tí ò yé. Síbẹ̀síbẹ̀, ẹ̀ hadith àwọn tó yé kò tún yé wọn dáadáa. So that's why I pé láti continue láti máa sọ kó lè yé wa, torí àwa ni a ní opportunity dédé ìgbà, dédé àsìkò yìí láti wà nínú àwọn tó gba oore yìí direct, tó ń láti yé wa dáadáa, torí àwa náà máa tún fi yí àwọn ẹlòmíì, àwa náà máa tún fi yé àwọn ọmọ ọmọ ọmọ, ọ̀rẹ́, ẹbí, a máa tún fi yé wọn, tó máa máa lọ bẹ́ẹ̀ títí end of time. So tí ò bá yé èèyàn, báwo ló ṣe fẹ́ ṣàlàyé fẹ́lòmíì? So àwa ta ní direct assignment láti máa fi yé àwọn èèyàn wa, a láti máa sọ, máa sọ, máa sọ continuously, different ways la máa máa fi sọ. Ìgbà mi ò lè dá pé ó jọra, ìgbà mi kò jọra wọn, but a láti máa sọ ni, a gbọ́dọ̀ dákẹ́. So ẹ jọ̀ọ́, ẹ má gbọ́ táwọn tó ń sọ rádaràda o, especially ẹ̀yin èèyàn wa tí Ọlọ́run gbé dìde. Ọlọ́run rán yín náà ń ṣẹ́ ni kẹ́ máa comment, kẹ́ máa pè wọlé, ṣe ọgbẹ́. Ọlọ́run rán yín ni, torí tí ò bá rán yín kò ní yé yín. So for the fact pé ó yé yín, ẹ wà ní ìmọ́lẹ̀ nìyẹn. So ẹ má jẹ́ kí statement àwọn idiot tí wọ́n ní nǹkan kan ṣe ìyẹn pé wàhálà náà ní àpé good and bad and ugly náà ní gbogbo nǹkan. So social media náà, good and bad and ugly ẹ̀ náà nìyẹn. Wọ́n á bọ́ síbẹ̀, wọ́n á máa jábọ́, wọ́n á máa ṣe rádaràda. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ń kọ̀tàn ara wọn lẹ̀ ni, wọ́n dẹ̀ ń commit crime. Ìgbà tí èsì crime wọn bá dé, ó máa yé wọn, wọ́n á ríran wò. Torí mi ò ṣe, mi ò tiẹ̀, Ọlọ́run kó ṣàánú fún mi. Èé, èmi ò mọ̀ ọkàn nípa tó ń pè ní social media. Ọ̀tọ̀ mo sọ fún yín o, ẹ lè rorúkọ mi anywhere. Mi ò lò ó, mi ò lò rárá rárá o. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Facebook, netbook, legbook, gbogbo book book, mi ò ní. Ẹ pé orúkọ ẹ̀ lórí social media, mi ò ní. Ẹ lọ wá, ẹ lọ wá. Mo challenge anybody kó wá jáde. Mi ò ní o. Ó ní bó ṣe ń lọ, èmi ò ní. Àìmọye àwọn ìjìnlẹ̀ wọn amúnisìn wọn, àwọn ò tiẹ̀ tún lo fóònù ibi tó le dé, wọ́n ń gbé dání, wọ́n ń lò ó. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ lórí yẹn. Wọ́n láwọn kan wọ́n náà ń ṣe játijàti. Ẹ má bínú pé mò ń sọ̀rọ̀ àwọn ilé mo láti sọ wọ́n, mo mention wọn nítorí nǹkan kan tí mo ṣe mention wọn, mo máa sọ́nsìn. Tí ìjìyà wọn bá bẹ̀rẹ̀, nǹkan méjì ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àkọ́kọ́, a gbọ́dọ̀ rí ẹnikẹ́ni òun bá wọn bẹ̀bẹ̀. Tó bá try, o commit crime o.
Tàbí kó sọ pé àá, kí ló le tó yìí? Ó sì sọ nìyẹn, ó sì sọ tó rórí wọn sì tán misbehave o. Ó advice wọn o, kò dẹ̀ sí sọ́rí inú. Mo máa ń sọ, kò sí mi ò mọ̀, mi kò yé mi nú rárá at all, torí ẹ̀rí nǹkan tó ń ṣe kò fi hàn yí pé wọn ò mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n mọ̀ mọ̀ ni. Àwọn kan ló rán wọn níṣẹ́ kíṣẹ́, àwọn náà dẹ̀ fẹ́ jíṣẹ́ kíṣẹ́ fúnra wọn. So ẹ̀rí wà ń bẹ̀ náà. So kò ní sí ààyè pé ẹ bá wa bẹ̀ wọ́n àbí àá, kí ló le tó báyìí ẹ́, torí ìjìyà yẹn máa tó bẹ́ẹ̀ táwọn kan máa fi sọ pé kí ló le tó báyìí. Torí ìgbà tán dìde ogun ti Moses, àwọn Korah, Dathan, Abiram àtàwọn tó tẹ̀lé wọn tán bẹ̀rẹ̀ tí ìjìyà dìde fún wọn. Àwọn ẹni tó tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ earthquake náà, tílẹ̀ lanu gbé wọn mi àti gbogbo nǹkan tán ní pátápátá, àti délé wọn àti gbogbo ẹ̀, ó gbé wọn mì ní. Gbogbo àwọn tán jọ ń ṣèranù, ó jó wọn ná. Àwọn tó tún wá ń sọ àá, kí ló ṣẹlẹ̀, àwọn ẹ̀yìn náà tún bẹ̀rẹ̀ sí parun. Tó kọjá bẹ́ẹ̀, iṣẹ́ ìran là ń sọ yìí, kò ń ṣe iṣẹ́ ara individual. Iṣẹ́ ìran ìran là ń sọ yìí. Ṣòwò tó bá jábọ́, tó ń ṣe rádaràda, tó ń ṣe wèrèwèrè, máa ṣe é. Ó ti dé level pé ẹ máa fojú ara yín rí. So ìgbà tí ìjìyà yẹn bá bẹ̀rẹ̀, kẹ́nì kọ̀ọ̀kan má sọ o pé àá, kí ló lè tó, ẹ má sọ bẹ́ẹ̀, má try ẹ̀. Wèrè tẹ́ ń ṣe yìí, ẹ rí ṣe ní Not a Nation o, Second Foundation, ẹ rí ṣe o. Mo ń bá Black Lion sọ̀rọ̀, mo ní bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo lè ka ẹ̀sùn 20 kékeré, 20 tí wọ́n ṣe. Ẹ̀sùn 20 mo lè kà fún ẹ̀ sìnsìn, ó dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọn ò tí ì mọ táwọn kó sí o. Tí n bá bẹ̀rẹ̀ sí kà lẹ́yọ lẹ́yọ, ẹyọ kọ̀ọ̀kan ní ẹ̀kẹ́rẹ́ wàhálà ni fún wọn. Ó ní ẹ̀, mo ní bẹ́ẹ̀ ni. Ó dìgbà náà, kò tí ì yá mi ráyè wọn báyìí. Ká ṣáà bẹ̀rẹ̀ sí í lo nǹkan oore tọ́lọ́run ṣe fún wa, torí Ọlọ́run ti gba ìlú wa fún wa, ó ti ṣàṣeyọrí ẹ̀ fún wa. Ìyẹn ò ní wọ́n ní wọ́n pénú. Ṣùgbọ́n àwọn ajẹgàba, àbí ṣé mo gba Yorùbá ìbọn ṣe náà máa ń sọ, àwọn tó encroach lórí ilẹ̀ wa, ẹ kúrò lórí nǹkan wa, ẹ gbéra sókè. Ó ga o. Àwọn alẹ́ ẹ̀yin kan ń ṣe wọ́nranwọ̀nran, ẹ̀ ń ṣe játijàti. Ẹ̀yin tó yẹ pé ẹ̀yin tá a bá tà ká fi ra àtùpà, ẹ̀yin lẹ́ni àjítọ́nà wò ní ta ni yín ná? Kí lẹ mọ̀ lórí nǹkan tá à ń sọ? Kí lẹ mọ̀ nípa ẹ̀? Ṣọlọ́run orí yín ni tí ò fi pè yín? Ẹ wá rò pé ẹ lè máa copy bí kan àbí máa fẹ́ duplicate àbí mi ò ṣe copy, mi ò ṣe copy. Ọlọ́run ló rán mi. Kò sẹ́ni tó lè duplicate nǹkan tí mò ń ṣe. Kò tó bẹ́ẹ̀ sẹ́ẹ̀. O ò lè apá abolo ti fẹ́ duplicate ẹ̀. Kí ló mọ̀ nípa ẹ̀? Kí ló mọ̀? Process wo ló mọ̀ tá à ń ṣe lórí gbogbo nǹkan tẹ́ ẹ máa rí finish ní níta? Ẹ wo logo Processor Possessions yẹn, ẹ bèrè lọ́wọ́ àwọn tó ń ṣe. Tó ẹ̀ mo yẹ sọ pé tó bá iṣẹ́ directly pẹ̀lú mi, gbàgbé, kò sórun. Àwọn tó ṣe wọ́n mọ̀, wọ́n sùn náà ká tó gbé jáde. Ó ní iye number tán ṣe tí máa reject ẹ̀ ni màá ló tì. Vision tí mo fẹ́ lélẹ̀, ẹ̀yin náà wọnú ẹ̀mí kẹ́ wò ó. Ironically, tí n bá dẹ̀ sọ bẹ́ẹ̀, wọ́n máa get ẹ̀, wọ́n máa get ẹ̀. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún wa, IYP náà ni, IYP wa náà ni gbogbo à ń ṣiṣẹ́ fún. Kò sí olúwẹ̀ lẹ́njọ́ mẹ́ta yìí ni mo ń sọ yìí again. Kò sí oorun, kò tẹ̀ sẹ́ni tó ń sùn mọ́ náà. Bẹ́ẹ̀ mo ń sọ fún yín pé ìgbà tèmi ò bá sùn, ta ló ń ṣiṣẹ́ fún mi tó fẹ́ sùn? Èmi dẹ̀ kọ́ ni ẹ̀ ń ṣiṣẹ́ fún. Gbogbo ìran wa yìí náà ni iṣẹ́ tọ́lọ́run rán wa ni. So kò sí ní àwọn à ń ṣe rádaràda. Báwo lẹ fẹ́ duplicate? Báwo lẹ fẹ́ copy? Ẹ copy tì ní nǹkan tẹ́ ẹ mọ̀. Ṣé bẹ́ẹ̀ rí pé ìtàn wọ́n ní tẹ́ bá ti ń copy, wọ́n ní nǹkan wa náà lẹ máa ń lò, ẹ kàn máa ń yí nǹkan díẹ̀díẹ̀ padà ń bẹ̀. Ẹ tí mọ̀ nǹkan tẹ́ ń ṣe o. Ṣé gèdè ẹ tí mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Ó dìgbà náà, kò pẹ́ mọ́. Ẹ máa rí ibi tó le dé fún yín. Ẹ̀yin kò ní ìrìn èèyàn lásán játijàti wọ̀nyí. Ọlọ́run o, ẹ ríran wò. Mi ò bá yín pariwo mọ́, mi ò rojọ́ pàápàá.
Ẹ rí ó ti dé báyìí. Bọ̀tí pé ẹ ní jẹ́ ìyà tẹ̀ ń ṣe àbá kábíyèsí Ọlọ́run. Ọ̀run máa fìyà jẹ yín confam. Ayé máa fìyà jẹ yín bẹ́ẹ̀ ni. Ilẹ̀ máa fìyà jẹ yín. Omi máa fìyà jẹ yín. Iná máa fìyà jẹ yín. Ìjì afẹ́fẹ́ máa fìyà jẹ yín. IYP àwa fi bàbá ńlá ìyà jẹ yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ ní sùúrù, gbogbo ohun tí mo sọ yẹn àṣẹ ni o, kò yí padà o. Gbogbo ẹ̀ ló máa dojú ìyà kan yín, ló máa dojú ìjà kan yín, ló máa fìyà jẹ yín, ló máa dà yín láàmú. Ẹ ní rí ìfọ̀kànbalẹ̀ táyé máa fi parẹ́. Gbogbo ohun tó ń jẹ́ tí ilẹ̀ ti kó bá pátá. Gbogbo ohun tó ń jẹ́ tí yẹn ti kó bá. Ẹ rí ìran wò. Ṣẹlẹ̀ ya wèrè ni. Àwọn kan ń kọ́ yín, wọ́n ń kọ́ yín. Tó tiẹ̀ yẹ ká rí kankan pé èèyàn kan báyìí pé à òun tẹ̀lé àwọn kan pé ibi tí ò da yẹn, bí oko ẹrú yẹn lòun fẹ́. Nígbà tí òun ṣe pé nǹkan tó bò yé gbogbo ẹ̀ là ń ṣàlàyé, gbogbo ẹ̀ là ń sọ. Tẹ̀dẹ̀ lè lọ wádìí kẹ́ rí bẹ́ẹ̀. Kò dẹ̀ sí èyí inú yín tó wádìí tí ò rí bẹ́ẹ̀. Àbí èyí tẹ́ ń ṣe ń dà ẹ gbé síta, kò sí copy yìí náà ni. Fún pẹ́ copy lásán, ṣe mọ tí yẹn jẹ́? Ṣe mọ tó ń jẹ́ copyright? Eléyìí ò tiẹ̀ dẹ̀ wá ń ṣe copyright èèyàn kan tí gbogbo ìran. Ah, ok, kò sí wàhálà. Ìyanu ti ṣẹlẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ìtọ́sọ́nà ìmọ́lẹ̀ wa. This is divine blueprint our IYP. Mo fẹ́ kí gbogbo wa ká mọ̀ pé a máa adjust sí nǹkan tó wà nú ẹ̀ ni o. Kò ṣeé yí padà o. Mò ń sọ, mo tún tún sọ. A lè fi kún, a dẹ̀ lè yọ́nú ẹ̀. So àwa la máa adjust ara wa. La máa lọ wá lọ máa ṣe nǹkan tó wà ńbẹ̀ láti suit wa ni o. So kóníkálùkù bẹ̀rẹ̀ sí wo, because nǹkan tí Ọlọ́run ṣe fún wa nínú divine blueprint tó dáa ni, ìfọ̀kànbalẹ̀ ni, ìrọ̀rùn ni, nǹkan dáadáa dáadáa ni. Tẹ́ pé ìgbé ayé gidi òun ni. In fact, ó ga jù. Ṣé a mọ̀ pé divine blueprint wa ó dà màmí ní tí ì sọ ṣá, ẹ jẹ́ n filẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tí mo kàn máa sọ fẹ́rẹ́ lórí ẹ̀ fún yín ni pé divine blueprint wa, ọmọlúàbí ló ń jẹ́ bẹ́ẹ̀. Àṣírí tó wà nù ọmọlúàbí tó ń pè wá òun ni divine blueprint yìí. Ó ga jù, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kó káàkó pè wọlé iná kí n tó wá sọ tèmi, kí n tó sáǹsà tèmi. Ó kọjá bẹ́ẹ̀. Gbogbo ọ̀nà pátá dẹ̀ la ń láti gbà láti defend àti protect ẹ̀ títí end of time. Luckily, àwọn ọmọ ọmọ tán ṣẹ̀ṣẹ̀ bí ń sìn, ọmọ ọwọ́, ọmọ tán ṣẹ̀ bí àtàwọn tán máa bí, àwọn lucky tiwọn. Torí àwọn wọn ò ní rí gbogbo èmi ní òkùnkùn, eku ẹrú, gbogbo ìdààmú támúnisìn ti ṣe, àwọn ò rí láéláé. Àwọn dé láti bẹ̀rẹ̀ sí jẹ ìgbádùn ni. Ibi tọ́lọ́run lágbára dé, ó ga jù. Àwọn ọmọ ọwọ́ wa, ọmọ kéékèèké wa, àwọn ti bọ́ sínú ìgbádùn tiwọn. Wọn ò ní problem pé àwọn fẹ́ kọ́ èdè náà, torí wọn ò ní kọ́ èdè elédè direct, èdè wa náà máa sọ. Kì í ṣe pọ́n kọ́kọ́ kọ́ wọn ní nǹkan kan, wọ́n ní ìdá ti yọ delete nǹkan tán ti kọ́ wọn yẹn kúrò, kán ṣẹ̀ṣẹ̀ wá máa kọ́ mi ẹ̀. Àwọn kan máa gbé ní lódindi, wọ́n wọnú ẹ̀ ní with ease, pẹ̀lú ìrọ̀rùn. Ó ga. Àwọn ọmọ kéékèèké àtàwọn ọmọ wa tó ń bọ̀ sìn, àwọn ní direct àǹfààní yẹn. Irú àwa tá a ti dàgbà ń sìn, everybody tó ti wà, tá a bá ń sọ̀rọ̀ maybe from age, tó rà mọ́ sí tètè ń gbọ́ngàn bóyá láti age 3 ṣá, láti age 3 gbogbo wa yẹn láti ní nǹkan tán ti kọ́yàn, tán ti download sínú ara yàn, tán ti download sínú ayé yàn, tó yẹ pé èèyàn máa máa yọ́ dànù. Òun náà la ṣe ń sọ pé gbogbo a máa adjust sí divine blueprint. So a ṣẹ̀ṣẹ̀ ń kọ́ àti yọ kinní yẹn dànù, nǹkan tó ti mọ́ra, àwọn nǹkan tí Ọlọ́run kò ṣàánú fún wa, nǹkan burúkú ò ní mọ́ wa lára. Àwọn nǹkan tó ti mọ́ra yẹn láti lè kúrò nínú ara yàn, láti lè jìnnà jìnnà, láti lè dànù, kò easy. So oníkàkú ṣẹ̀ṣẹ̀ máa adjust ni. Ẹlòmíì àti yí padà sí èdè sísọ gan sùúrùtù ni. So ìyẹn ló ṣe fà á pé àwọn tó ṣẹ̀ṣẹ̀ délẹ̀ ń sìn, àwọn ọmọ tó ṣẹ̀ ń bí àtàwọn tó ń bọ̀, direct direct làwọn. Direct náà ní tiwa o, ṣùgbọ́n adjustment wà.
Àwọn ò ní ìdá tí adjust. Nǹkan tí mò ń try láti sọ nìyẹn. Mo á fẹ́ bọ́ sórí